Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.
Ganiu Awero, Barishine, the CEO of Barishine Hotel, Barishine Hotel in Lagos Island, Barishine Hotel in Ebute Metta. Alhaji Rilwan Kúrà, olórí ọ̀dọ́. Ọmọ adára lẹ́gbẹ́, CEO T Pumping Concept, great you. Aláwìyé, let's have you.
Alhaji Goodluck Wasiu, you are highly recognized.
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. وقل الحمد لله لم يتخذ ولدا ولم يكن له شريك في الملك ولم يكن له ولي من الذل وكبره تكبيرا.
Ọ̀gbẹ́ni lórí.
Kò kéré rárá. 50 ọdún jẹ́ mẹ́wùlẹ̀ ṣòkòtò ní. Àwíyé ló jẹ́ mẹ́wùlẹ̀ ṣòkòtò ní.
Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.